Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run bẹ̀rẹ̀ àti òpin, ọba tí ń jẹ́ Alpha àti Omega, adúpẹ́ àyàn ló bá fọpẹ́ fún orúkọ rẹ, pé ńgbà tí a fẹ́ péjọ síwájú ìtẹ́ ògo mímọ́ rẹ, a pè é pé kí o wá péjọ pẹ̀lú wa, a sì dúpẹ́ àrípa rẹ ní orúkọ Jésù wá gbọ́ ọpẹ́ wa. Oní tí omi bá balẹ̀, a máa ń rípa rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ǹjẹ́ rí ayọ̀ tí a rí gbà lénìí ní orúkọ Jésù jẹ́ kó mọ́ wa lórí. Èṣù ẹ̀ṣẹ̀ má jẹ́ kó bá wa dẹ́gbọ̀n ẹ̀. Ọ̀sẹ̀ náà tí a kò lórí oṣù náà tó ń lọ sópin, ọdún náà tó ń lọ sópin ní orúkọ Jésù Kristi, wàá pa wá mọ́ bí ẹyin ojú. Ìwọlé wa, ìwọ jáde wa, má jẹ́ ká jáde lékú lọ́wọ́, má jẹ́ ká jáde lẹ́rùn lọ́wọ́. Ìwòye ọ̀sẹ̀ tó ń bọ̀ kójú wa pé kẹsẹ̀ wa pèlè, ká má fi ẹnìkankan ṣe àwátì. Jésù Olúwa àti Olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jẹ́ kí oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ọlọ́run Mímọ́ kó bà lé wa, kó mí sí wa, kó ṣe wá lógo, kó gbé wa lékè ọ̀tá, kó gbé wa lékè aṣebi. Ǹjẹ́ orí ayé wa ní orúkọ Jésù Kristi, ibikíbi tó bá wà ní ìwọ̀ oòrùn ní ìlà oòrùn ní gúúsù àríwá, ní orúkọ Jésù fi lé wa lọ́wọ́. Ní orúkọ Jésù Kristi, bí a ṣe máa lọ nínú ìtókù kí ọdún yìí parí, oní ikú kó má ṣe wá wa rí. Tí ikú bá lọ wájú, má jẹ́ àlebá. Tó bá ń bọ̀ lẹ́yìn, má jẹ́ àlebá. Tó bá máa dọdún 2020 ní January 1st, kí ojú wa pé kẹ́sẹ̀ wa pèlè, ká má fi ẹnìkan kan ṣe àwátì, ká jùmọ̀ ṣe ayọ̀ Olúwa náà. Jésù Olúwa àti Olùgbàlà wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Seven hearty hallelujah to the four corners of the world.
Hallelujah, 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 hallelujah.
Joyfully.
Àwọn akọrin, àwọn akọrin. Àwọn akọrin ò tí ì gbà. Alàbáníwálé.
Ṣe omi pápápá. Nígbà tí èmi lọ́jọ́ ayọ̀ mi.
Tósì,
Akọrin. Àwọn kìíní ẹ̀ materials.